Ta ló bí ní question náà? Continue.
Ọ̀tá mi lè má jáde mọ́, pé bàbá ọba need láti sign pé tí ọ̀tá mi ò bá jáde alive ní emergency yẹn, pé ta ni kí wọ́n gbé ọmọ fún.
Ń pẹ́ kó tó lọ, kí ló wá padà wá ṣe láyé? Time gbà yẹn tó o bá jẹ́ pé o ti lọ, time gbà yẹn ni kò bá ti pè wájú wàá máa lọ ní. Ń pẹ́ kó tó lọ, time gbà yẹn ló yẹ kó o ti lọ. Ó ń dálé ayé láàmú, kò yẹ bẹ́ẹ̀ yẹn. Torí mi ò mọ nǹkan tó padà wá ṣe ń sìn báyìí sìn àkúdàáyà. Ìwọ ló ń jẹ́ kó yé wá sìn pé o ti kú rí. Bóyá o ti kú rí, bóyá o ti kú rí, àwa kò mọ̀. Bọ́ a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó jẹ́ kó yé wa pé confam àkúdàáyà ni ẹ̀ tó gbà ski nínú ayé. But èmi ò wá mọ nǹkan tó jẹ́ pé nígbà téèyàn bá ti kú rí tó di jẹ́ àkúdàáyà, kí ló tún máa ṣe ní ayé tó wá ń dayé láàmú? Kò mà ní dáa fáwọn dókítà tó bá mi look after ọ. Ẹni tó bá ti lọ ti lọ, ó di gbére nìyẹn. Mi ò mọ tó tún padà wá ṣe o. Continue. Rọra pariwo sí mi létí jàre.
So Corner called me on the 7th or on the 6th to confirm if truly tí mo bá bímọ.
Ó ń pẹ́. Ìgbà yẹn wá ń kọ́.
So Corner called.
Ó bímọ náà, rọ́bà ló gbé síkùn náà. Ṣé o bímọ ni? Ṣé o mọ̀? Ẹbí wọ́n ló mọ àwọn tó ń bímọ sílé alágbo. Ṣé wọ́n bímọ ni? Ó bímọ. Ọ̀tọ̀ lẹ́ni tó lọ́mọ gbọ́mọ fọ́lọ́mọ. Lizzy Anjorin gbọ́mọ fọ́lọ́mọ. Ìwọ kọ́ ló lọ́mọ, ò bímọ. Ó bímọ. Má jẹ́ ká máa pa ara ọ̀tàn wa jẹ. Láàárín èmi àti ìwọ, àwa mọ̀ pé ò bímọ, ìwọ náà dẹ̀ mọ̀ pé ò bímọ. So àwọ̀ ò fọ́ kó o fi wèrè yẹn lẹ̀. Gbogbo eléyìí tó ń ṣe yìí, packaging ni. Ó ò bímọ, rọ́bà ni. Wọ́n ti send kíní rọ́bà yẹn, wọ́n ti gbẹ́nu òṣì sàn. Ṣé mo ti ní àbáyé ẹ fẹ́ bàjẹ́ ni? Ṣé ò ya wèrè? Ṣé mo ti ní kó o sọ̀rọ̀ ni? Kíní rọ́bà tó gbé síkùn gbà yẹn gbà tó sọ pé ó bímọ yẹn, wọ́n ti send ẹ̀sìn mi náà. Professional rọ́bà ni gidi, rọ́bà oníke. Ẹ bá wa fi stars sí kíní kó pé 2,000 jàre, àyè wàá dà. Ẹ bá wa send 300 stars sí ojì, ẹ fún one stars. Ah, wọ́n fún mi stars kan, ẹ bá mi bí àwọn ọ̀tá mi nínú mi ò ráyé òṣì.
On video call, I challenge him or her. So Corner, I challenge.
Àbó lórí burúkú ni ẹnì. Ṣé òmẹ́ni tó wà ń bẹ̀ pọ́kùnrin ni? Ṣé bí bọ̀bọ̀ gé yẹn ló wà lọ́ndà so corner? Ṣé bí bọ̀bọ̀ gé yẹn ló wà ń bẹ̀? Ṣé bọ̀bọ̀ gé yẹn kọ́ ló ní ni? Bọ̀bọ̀ gé tó máa ń wánkì wánkì tó máa ń ṣe ìwé yẹn, ó ló ní so corner náà. Sókè wá tún ní ká tún lọ máa challenge ìmọ̀ ha ìmọ̀ ha báwo. Ẹ má gbàgbé, on the 10th òun ni birthday sister, on the 10th ní birthday sister Tóyìn Ọ̀gọ̀gàn Odo Nation. Let us celebrate her very well. Her birthday is on the 10th. We're going to celebrate her. She's a lovely lady. May God bless her. Mommy Bumi. Ta ló tún lóun ṣe birthday yẹn bẹ́ẹ̀? Mi ì rí mọ́. Ah, mo bọ́ ṣe fún mi star.
Tó bá yẹ pé mo purọ́, I was between life and death.
Look, the question I'm asking you is that ẹni tó bà ilé ayé ẹ jẹ́ sẹ́, alẹ́ ni tó bà ilé ayé ẹ jẹ́, tó sọ ilé ayé ẹ di rádaràda bó ṣe dáradára léni, ó wà ní Nàìjíríà, ó dẹ̀ ń sọ fún wa lórí Facebook, ó ní kò gbúdọ̀ ṣe kí ni, ó ní kò gbúdọ̀ wá sí Nàìjíríà, kò gbúdọ̀ wá sí Nàìjíríà. Ó wà lẹ́kọ̀ọ́, kí lórí ṣe sí i? Ṣé orí pẹ̀lú lásán ló níbi ìwèrè? Mò ń bọ̀ lẹ́kọ̀ọ́, wọn ò dé bí ìyá ẹ̀ dá wo a máa fojú ríra báyìí live. Ọlọ́run mo fi ṣẹlẹ́rìí, èmi tiẹ̀ fẹ́ rí ẹ. Wọ́n ní dáńkú ni ẹ, wọ́n ló jù ràǹdó báyìí lọ. Mo fẹ́ mẹ́ni tó ga jù ní èmi àti ẹ̀, káfílẹ̀ mẹ́ni tó ga nínú ayé.
Machine tó tò mọ́ mi lára.
Kò lóǹkà.
Kò tó, ó yẹ kó tó jù bẹ́ẹ̀ yẹn lọ fún
They have to remove my enemy's life, save it somewhere.
Ó yẹ kó so, ah ah, wèrè náà ti remove ilé ayé òun o, ó náà remove ọkàn òun, wọ́n gbé síbì kan. But baby yìí, ṣé illiterate ni baby ni? Kí ló dé tó wọ́n bá wa dá ilé ayé ẹ̀ padà? Wèrè, wọ́n á máa sọ̀rọ̀ bí ìgbà tó jẹ́ pé yàrá ìyá ẹ̀ ló lẹ́kọ̀ọ́. Ṣé bàbá ńlá kú bàbá ẹ̀ ló ní Lagos ni? Wọ́n á máa sọ fún mo máa wá sẹ́kọ̀ọ́, mo dẹ̀ máa flex gan-an gan-an. Ó dẹ̀ mọ̀ pé àwọn èèyàn mọ̀ mí. Èmi tí mo ṣe wà, kò sí tí mo ṣe fẹ́ kọjá ní airport tí mo máa disguise. People know me very well. Hello ma. Èmi tẹ́ pé tí mo bá lọ Turkey ìsàlẹ̀ ń bẹ̀ yẹn gan lásán gan. Mo ń bọ̀. Hello ma. Ah ma, ó mà ná ti yọ life òun kúrò, pọ́n gbé sẹ́gbẹ̀ẹ́ kan. Do you want me to put you on speaker? Eh? Did you want me to put you on speaker, ma?
Yes.
You're on speaker now.
Ah, Odo Nation. Mi ò mọ nǹkan tí lè sọ o. How, àbí it's only in America lọ́ máa yọ ẹ̀mí èèyàn.
Ah ah.
Wọ́n á gbé pamọ́ síbì kan.
Wọ́n á dẹ̀ tún wá dá a padà.
Wọ́n á tún wá gbé síbẹ̀ padà.
Ah, ó ga ọ.
Mo ti rẹ́rìn-ín, mo ti yó. Oh God. Ó dàbọ̀.
Báyọ̀, ọmọ wèrè máa ní. Ó mà ti ya wèrè, aléyìn ò gbádùn. Ṣé ẹ̀rù bóyá lè gbádùn ni? Wèrè là ń bá jà, ṣẹ́ ẹ̀ mọ̀ ni? Ẹ mọ̀ pé baby ti ní mental problem. Kí ló dé tó ń ṣe wáíwáíwáí? Ẹ mọ̀ pé mental illness is real. Wèrè náà yẹ̀ mí òun, wọ́n tún wá dá padà. Èmi ò mọ̀ pé tán bá ti yọ ọkàn èèyàn pọ́n tún lè replace ẹ̀ padà. Jọ fún mi ní phone number doctor yẹn, mo nídìí láti bá a sọ̀rọ̀. Báwo ló ṣe ṣe tó yọ ẹ̀mí ẹ̀ tó tún dá padà? Ṣé òun yẹn jẹ́ bíi Jésù ni? Ah, ah. Ó ga ọ́, àṣòkúdàáyà là àkúdàáyà gidi ni o.
Wọ́n remove gbogbo part ara ọ̀tá mi, wọ́n save ẹ̀ káàkiri.
Mo wà interested nínú òbò ẹ̀ ń bo náà remove yẹn sí àtọyàn ẹ̀, torí bó ṣe ń fi ọyàn mi tó fi ń display lórí, níbo náà ń yọ ọ́ sí? Ṣé wọ́n glue ọyàn àtòbò ẹ̀? Ṣé wọ́n glue ẹ̀ padà mọ́ra wọn ni? Kò yé wa o. Eléyìí ti ya wèrè o, wèrè is real o. Mo ti ń rí wèrè lórí Facebook látọjọ́ tí mo ti wà lórí Facebook. Wèrè eléyìí tún gba ski o, wèrè eléyìí tún gba ski o. Ẹ gbà wá lọ́wọ́ wèrè tuntun tá a tún ti mú, tuntun tún ti dé o. Ó tún ti ṣẹlẹ̀ o, a tún ti mú wèrè tuntun o. Lizzy Anjorin ni o. Wèrè lòun ti ya wèrè rí pé wọ́n yọ ìfun, ẹ̀dọ̀, gbogbo ọyàn, gbogbo òbò òun náà kó kúrò, gbogbo ẹ̀ náà kó sá lọ, ó náà tún wá replace ẹ̀. Continue, mo ń gbádùn story, ó ti ń wà interested in, mo ti ń interesting mi nísìn nísìn. Continue, mo ń gbọ́. Kí ló tún wá kù tán yọ lára ẹ̀?
Wọ́n lẹ́ni tí ò bá gbọ́ tẹnu ẹ̀gá lẹ̀gá ń pàtó. Ọ̀rọ̀ ń bọ̀.
Ó ń bọ̀.
Ẹ̀yin tẹ́ ẹ̀ tí ì gbọ́rọ̀, ẹ̀yin tẹ́ ẹ̀ tí ì rí mi tán. Àdàbí mélòó ni mo tí ì ṣe fún yín? Original àdàbí ń bọ̀ tó máa gbẹnu tán. I don't believe in court or police station. Ẹ̀yin ẹ̀ka olórí burúkú òdòró awáyé má ṣe rere.
Tí o bá ṣe àdàbí mọ́ lórí Facebook yìí, o ò ní ṣe oríire. Òfo lómi ẹ̀fọ́ ṣe. Tó o bá ṣàdàbí, ayé ẹ̀ máa bàjẹ́ ni. Àdàbí yẹn gangan làwa wà interested in. Gbogbo ẹ̀yin tẹ̀ ń ṣe ẹ̀ fi ṣé a sọ fún yín, a ní ẹ má máa bá wa tójó òṣì lórí Facebook mọ́. Ẹ jẹ́ káwa máa fún wèrè jẹ. Wèrè yẹn, jẹ́ ká máa fún jẹ. Wèrè tó ti ṣí èrè nínú ayé. Ṣé ẹ ti wá gbọ́ nísìn àbẹ́ ti yọ ọmọ tó ti ya wèrè?
Bó ṣe wà yẹn, kò lè jẹ́ tán. Kí ni? Ó ní bá a ṣe máa ń deal pẹ̀lú àwọn wèrè báyìí. Wèrè wọn ní size, oríṣiríṣi wèrè ló wà. Irú wèrè eléyìí sì, ó ní irú oúnjẹ tẹ gbúdọ̀ fún un tó máa jẹ títí tí tó máa ó máa jẹ títí dọjọ́ alẹ́ ni. Kí ni? Títí dọjọ́ ogbó. Ẹni tó ti ya wèrè, wèrè la fi ń wo wèrè. Ẹ ń rí wèrè, wèrè ń sọ èèyàn ya wèrè, ẹ dẹ̀ ń rí pé ó ya wèrè. Ẹ wá ní pé kíní ẹ gbọ́ ni. Ọlọ́run gan nínú Bíbélì, ó ní kẹ́ ẹ fi ẹgba kẹ́ ẹ fi yọ wèrè orí ọmọ tó bá ṣi èrè, kẹ́ ẹ fẹ́ gba kẹ́ ẹ fi reset ẹ̀ dànù. Ẹ máa ń ná wèrè lẹ́gbá gidi. Wọ́n á pé kíní wàá jẹgba kú lọ́wọ́ tèmi ni o, ó jẹ́ increase àdàbí tèmi. Ẹ̀mí ẹ̀ wò ó.
Ẹ̀yin tó jẹ́ pé ìjọ tó bá ti ń rò ó pé o fẹ́ wá gba, o fẹ́ wá tọrọ ìrànlọ́wọ́ lọ́wọ́ mi, Ọlọ́wọ́ á dẹ̀ pa ẹ́ tọmọtọmọ ẹ̀.
Sórí sórí pọ́mọ yẹn receive ẹ̀. Oh my God. Láhìláhìláhìlá Muhammadu Rasulullah. Ah, Aláàjì wa, bó ṣe ṣépè yẹn tán, ọmọ yẹn dẹ̀ receive ẹ̀. Jesus. Maribo seterebo skeretereba. Ah, ah, máa wí Dọ́kàsì máláìkà yé mo ṣe ń tereba rẹ̀ skerebo. Ah, Ọlọ́run ọba o. Ah, ọmọ yẹn dẹ̀ receive ẹ̀. Reye má kàtàrèbò ske seterebo bore mo ṣe ń tereba ráskiribo yé skiriba máhí sátàrèbò. Ọlọ́run ọba o. Ah, ayé ọmọbìnrin yìí, chai chai chai. Má láìka máa wí. Wọ́ọ̀lìmà, Ọlọ́run o, ìran tó fi ràn mí pa arábìnrin yìí ò dáa, ó mà ṣe o. Ah, Ọlọ́run tí a kò lè dá dúró. Mo gbé ọ̀gá o. Ọlọ́run tí a kò lè dá dúró. Màláìka, ẹ̀mí má wà lálẹ́ yìí. Réṣe tere bó ṣe ń tere bàṣkìyà má ìsì tere bóyá. Ọmọ yẹn gbà á. Ọlọ́run o, Jésù, receive it in the mighty name of Jesus.
Ọmọ ẹ̀.
Ah, Ọlọ́run o, ah, Ọlọ́run ọba o, Ọlọ́run àwọn opó, Ọlọ́run àwọn opó. Ẹ wo bọ́mọ yẹn ṣe ń gbà tó ń ké, ó ń wọ̀ lára. Bó ṣe ń ṣẹ́ ìpè yẹn, bẹ́ẹ̀ ló ń wọnú ara ọmọ náà rà. Imo ṣe terebo skiriba yakarebo mere ṣe tere bàbá baraka yìí mọ́ṣíkà ebo yẹ ṣe tàbá. Ah! Ọlọ́run ọba o, má jẹ́ àṣẹ̀sìn àgbáyé. Ẹ wo bí ọmọ ènìyàn kan tó ṣe ń fi ọwọ́ ara rẹ̀, ah, Ọlọ́run, ó dẹ̀ fi ń ba ayé ọmọ tó bí nínú jẹ́. Oh my God, àwọn èèyàn rò bóyá mò ń ṣeré ni. Ah, ó mà ṣe o. Continue. Ọmọ yìí gbà sára dáadáa, gbà sára, gbà sára, receive it.
Ọmọ ẹ̀.
Ah, ọmọ yẹn sì ń ké lọ.
I was between life and death and they were staging show for me back to back, back to back.
Àbó lórí burúkú ni ẹ. Ẹ̀yin ọmọ Nàìjíríà rere, ẹ wá wẹni tó wà between life and death. Mò ń bọ̀, ẹ jẹ́ ká fi hàn yín ọjọ́ tó kọ́kọ́ bọ́ síta. Àwa ní receipt ẹ̀ ń bì. Ọjọ́ tó kọ́kọ́ bọ́ síta tó wá ṣe show of shame. Mò ń bọ̀. Mo da àwọn nǹkan kọ̀ọ̀kan fún barrister lẹ́ni. Barrister ní wow, wow, wow. Mo ń bọ̀, ẹ máa wo ẹni tó jẹ́ wípé ó ṣẹ̀ṣẹ̀ bímọ.
Èèyàn kan ní you do not have right to tell the lady to go and do DNA.
Tó wà between life and death. This is few days after giving birth.
Èèyàn kan ní you do not have right to tell the lady to go and do DNA. You just should let your. No, I have the right to say that. I can speak on behalf of Mr. Lawal.
Does this person look like somebody that just gave birth? Does she look like somebody tó ń yọ?
Èèyàn kan ní you do not have right to tell the lady to go and do DNA. Just.
Does she look like ẹni tó ń yọ nǹkan lára ẹ̀?
No, I have the
Ẹ wá dúró àwọn tó wo show yẹn.
I can speak on behalf of Mr. Lawal
Ṣé ń gbọ́?
because the lady in question ó call me out.
Báwo ló ṣe ṣe gbọ́?
Ó allege mi, kò pé Mr. Lawal.
Ṣé gbọ́?
Ó pé Mr. Lawal ló drag. Kódà mi ò ní jáde, kò kàn mí. But ó call me out, so I have every right.
Did you see that? Does this woman look like somebody tí wọ́n yọ nínú coma? Olórí burúkú, ọmọ òfò, ọmọ játijàti, ọmọ rádaràda, ọmọ tẹ́nìkan ò bí, ọmọ gbàjẹ́ ń sinmi. Ọlọ́run ló mọ ibi tí wọ́n ti tọrọ wèrè. Olórí burúkú, ìyá òfò tó bí ọmọ ìbànújẹ́.
Susu Kona called me video call. Ó mì ti fídíò títí ẹ̀. Orí machine tó tò mọ́ mi lára. Ó ní, "I'm sorry."
Ń pẹ́ kán tó so mọ́ ẹ lóbò.
Ó ní, "I'm sorry."
Ó ń pẹ́ kán tó so mọ́ òbò ẹ̀.
Ó kàn bá mi sọ̀rọ̀. Mo ní bí mo ṣe ríra mi nìyẹn. Ẹ gba owó lọ́wọ́ tiwa lọ́jọ́ kẹrin tá a bímọ. Ẹ lọ fi ṣoògùn. Ó yẹ káyé bí yín reason tẹ́ ṣe gbé voice note síta. Ẹni tó gbọ́n ló máa kẹ́ni tó gọ̀. Ọ̀rẹ́ mi tí mo wà lọ́dọ̀ ẹ̀.
Yín tó fi kó voice note síta. Nice one. You came out few days after giving birth. You alleged her. You called her children out. You called them bastards. You requested for the DNA test of the kids. Ó kọ́kọ́ ṣe é ní ìgbà tẹ́ ẹ ṣe ìgbéyàwó òfò, ìgbéyàwó orí burúkú tẹ́ ẹ ṣe tẹ́ ẹ nísinmi nínú ẹ̀. Ó kọ́kọ́ ṣe é nígbà yẹn. Ìgbà tó tún yá, after ìgbà tó bímọ, àbí síwìn wá setting sí ẹ lára gidigidi gan. Ó dẹ̀ ti jẹ́ kó yé wa ń bí sìn pé okay, definitely àbí síwìn ń bá ẹ jà. Ó wá call ẹ out again. Ó ní kó wá ṣe DNA test àwọn ọmọ tó wà lọ́wọ́ ẹ̀. Ó nítorí pé àwọn ọmọ yẹn, ọmọ àlè ni wọ́n. Hello? Nǹkan kò ń ṣe ẹ́, ó kàn jẹ́ olórí burúkú tó wà jealous and envious of that lady, that's all. You feel intimidated by her. Òun nìkan ó rí abágbé fọ́tò yín sẹ́gbẹ̀ẹ́ ara yín, tọmọbìnrin yẹn tí owó bá sọ̀kalẹ̀ tán dé fún un, ó nà ìyá ẹ̀ pa 1 million times, wàláì tàláì, tó dẹ̀ dá mi lójú, tó ṣùọ̀ fún mi. Wò ó, jẹ́ ẹ̀sán kan fún ẹ, mi ò kí ń bá kọfì yan Ọlọ́run. This is a promise. Hello, it is a promise. I promise láti dúró ti ọmọbìnrin yẹn until tó bá dé level tó ju ibi tí wọ́n wà lọ. Wàláì tàláì. That lady will never be left alone. When I make promises, I don't fail. She will never be left alone. She's gonna have my full backing until ìgbà tó bá débi tẹ́rù tí ní bá wọn.
Tó máa kojú ìyáláyà anybody tó bá kojú ẹ̀. Má worry, ẹ sì máa jọ ṣe show fúnra yín. Lizzy Anjorin, wàá ṣe show lórí social media, wàá ṣe show gan tí wàá ṣe show fún tó máa ṣe show fún ẹ back to back. Wàláì tàláì, mo fọlọ́run bá búra. You think èmi Dorcas you think pé for me to even live, for me to sacrifice and allow you to láti máa ṣépè, máa ṣépè fún ọmọ ọkọ, ìyá àti bàbá, ó yẹ kó mọ̀ pé ó ti dójú ẹ̀ nínà. She will never be left alone, I swear. Wàláì. Ṣe show, ẹ ṣe show fúnra yín débi pé, ah, Lizzy, ẹ jọ ṣe show fúnra yín débi pé Ọlọ́run ọba o, gbogbo eléyìí tó ń ṣe ò tí ì ṣe, ó lẹ́nu tó Ọlọ́run, ó lẹ́nu tó. Má worry. Ṣé ò gangan ò tí ì bẹ̀rẹ̀? A sì máa rí ṣòwò lórí ìkànnì, a máa rí ṣòwò, a máa rí ṣòwò mẹ́.
La will ọmọ fún òun ló gbé ọmọ lọ sílé. Bàbá ọba wọ́n ní kó sign pé tọ́ta mi ò bá make it alive.
Abólórí burúkú gan ni bèbí ní. Báwo ló ṣe sáì olórí burúkú tó ń wí yìí? Olórí burúkú yẹn wà ní Nàìjíríà, ìwọ wà ní Amẹ́ríkà. Báwo ló ṣe dóun ló sáìn? Ṣé wọ́n ẹ̀ṣẹ̀ fax ẹ̀ forward sí ni? Àbólórí burúkú ṣọ́mọ ìrọ́bù yẹ àgọ̀ nẹ. Téèyàn bá wà ní point of death, ṣé bẹ́ni tó bá wà ní gbègbè ẹ̀ nígbà yẹn náà máa ní kó sáìn? Olórí burúkú ẹ̀, ìwọ ṣe wá kólé ayé tiẹ̀ sọ́kùnrin lọ́wọ́ báyìí, ọkùnrin tí ò láyọ̀lé, ọkùnrin tó lè jápa at any fucking time. So ọmọ ẹ, ọmọ àlè Rótìmí tó bí sí Amẹ́ríkà ń bẹ, ìyẹn ọmọ àlè ìyẹn, wọn sọ fún kó sáìn. Ìyẹn tó wà ń bẹ̀ ńgbà tó ń ya òbu ẹ, tó gékun ẹ tán láìsí mẹ́rin, wọn sọ fún yẹn kó sáìn. Olórí burúkú tó wà ní Nàìjíríà níbẹ̀ yẹn ń bẹ̀ yẹn tá a gbọ́ nínú voice note wípé ṣe pé kí ni pé ìgbà tó lóyún, tó wà nínú oyún. Ah, voice note yẹn da, ẹ bá wa gé bẹ̀ yẹn síta, ibẹ̀ yẹn nìkan. Ṣé mi tí ì gé ni? Mò ń bọ̀ jẹun. Ṣé mi tí ì gé part yẹn ni tá a gbọ́ níbi tó sọ fún wa lórí Facebook live chat pé ìgbà tó wà nínú oyún? Mi ìmílẹ̀ tó jẹ́ nínú voice note yẹn ni o. Voice note yẹn dà? Ipe ṣe ló ń dóbò kiri, àbólórí burúkú ni ẹnì wọ́n ṣe yí olórí burúkú. Ah, mama is starting her show in a minute. Máa end the show yìí, mò ń bọ̀. Mò ń bọ̀.
Sórí fún èèyàn 10 ní deep freezer. Kó o gbọ́ mi nǹkan tí mi sọ fún ẹ.
Ó ń gbọ́ yín.
Àlùjọ àjọ wà náà wọ́n fẹ́ mess up nínú wọn. Ó ti yẹ nǹkan tí mi sọ.
Ok. Bẹ́ẹ̀.
Torí pé wọ́n ti tẹ́tù ẹ̀. Ó ti òun kan ti gbó lọ́wọ́ wọn, mọ̀ọ́mọ̀ lọ gbé síta ni. Lọ gbé receipt ní síta. Wọ́n pẹ́ lá pé kí ó máa record aláàjì. Ẹ̀sìkè ṣé òun understand mi? Ṣìyẹn lé ní. Irú woman yẹn bá wá pè mí wípé alájà, mo fẹ́ kẹ́ fi màmá yẹn sílẹ̀ jọ̀ọ́. Fi màmá yẹn sílẹ̀
Jẹ́ ká wò bóyá ó máa débẹ̀.
Ó wá ní àwọn àgbàlagbà ti bá mi sọ̀rọ̀.
O ò dẹ̀ ní mọ̀ pàgbàlagbà ló gbé receipt yẹn lẹ̀ tó fi ń lo ẹ̀wọ̀n. Ṣé ò ń gbọ́ mi? Wọ́n jọ ń wọ bí, ń wá bí. Ṣé ò ń gbọ́ mi? Ó dẹ̀ ń sọ fún Fọlá pé mi ò gbá tiẹ̀, mi ò lọ bẹ́ẹ̀, kí mo fẹ́ lọ ṣe. A ó lè ní láti má wọrí, ibi la máa wà tó máa ní láti jáde. Gbogbo voice yẹn ni Sọjí play. Àlùjọ ẹni tá à ń sọ̀rọ̀ ẹ̀ nípa yìí, tí mo kàn fẹ́ fún mi ní political post l'Àbújá nípasẹ̀ Aláàfin. Tí n bá rí picture kan sì máa send ẹ̀ sí ẹ. Nítorí bọ̀bọ̀ yìí, ṣó ń gbọ́ mi? Aláàjì ní kẹ́mi fi political kinní tí Aláàfin ní kí n wá ṣe pé kí n fi sílẹ̀, pé ká support ọ̀rẹ́ àwọn yẹn, táwọn ò ní lè gbà pé àwọn fẹ́ ràn án lọ́wọ́. Because nígbà tí mo lọ bá Aláàfin fún ọ̀rẹ́ wọn yẹn, Aláàfin wa ní, ṣé wo ò ní joyè kankan l'Àbújá rí, ò fẹ́ dípò kankan mú nínú politics? Wọ́n nígbà mí inú mi ṣe jàre. Wọ́n ní ó dà, ta ló wá mú wá? Mo wá dárúkọ ọ̀rẹ́ Aláàjì yẹn. Ṣé o ń gbọ́ mi kan tí mi sọ?
Mo ń gbọ́ yín.
Wọ́n wá pè Skimẹ̀. Mi ò lè bá Skimẹ̀ rí sọ̀rọ̀, mi ì bá Skimẹ̀ sọ̀rọ̀ rí ayé mi. Ṣé o ń gbọ́ mi? Skimẹ̀ dẹ̀ wá láti Àbújá. Màá wá picture ẹ̀, màá send ẹ̀ sí ẹ. Skimẹ̀ dẹ̀ wá láti Àbújá. A pàdé ní Èkó Hotel pẹ̀lú Aláàjì àti ọ̀rẹ́ wọn yẹn. Ṣé o ń gbọ́ mi? Skimẹ̀ dẹ̀ bá wa pé Tinubu àti Rẹ̀mí Tinubu. Ṣé o ń gbọ́ mi?
Mo ń gbọ́ yín.
Àwọn Rẹ̀mí Tinubu dẹ̀ sọ pé no worry, kó máa bá bọ̀bọ́ yẹn ṣe gbogbo kìíní yẹn. Ó ṣà ń pè, à ń pè, à ń pè, à ń pè, all of the sudden. Ṣé o ń gbọ́ mi kan sí mi sọ? A rí pé kìíní yẹn ò kọ̀ work fún bọ̀bọ́ yẹn.
Mo ń gbọ́ yín.
Wọ́n lọ gbẹ́lòmíì jáde ní 9 minutes.
Mo ń gbọ́ yín.
Kí àwọn ẹ̀dá kẹ́kọ̀ọ́ nínú ẹ̀. Àṣé gbogbo ìgbà tó ń wá sílé ọ̀dọ̀ tiwa táwọn à ń bá rìn kiri kó lè jẹ́ chairman local government àpápá. Ó wá lọ ń gbé gbogbo àwọn obìnrin tàlájì ti fẹ́ rí. Tó ń gbọ́ mi? Ó wá lọ ń consult wọn. Ó wá lọ ń bá wọn. Ó lọ ń bá wọn lẹ́yọ kọ̀ọ̀kan fún wọn lówó. Àṣé àbúrò ẹ̀, ọmọ ìyá ọmọ bàbá ẹ̀, ó ń dó Aláàjì.
Ṣe é gbọ́? DJ Múlẹ̀ jẹ́ n screenshot bí mo máa post bí lọ́la. Ṣe é gbọ́? Nígbà tó wà lamẹ́ríkà tó ń rọbí lọ́wọ́, ṣẹ́yìn náà fi ti yín gbọ́? Ọ̀rí ọkọ ẹ̀ ó ń dó Abdulateef Lawal. Wèrè dẹ̀ ń parọ́ fún wa nínú show tó ṣe léni. Okay, now come back. Kí ló sọ́ńbì?
Òun ló gbé ọmọ lọ sílé. Bàbá ọba, wọ́n ní kó sign pé tọ́ta mi ò bá make it alive, ta ni kó gbọ́mọ?
Ṣé ẹni tó wà nílé tó ń dóbò?
Pẹ̀lú ẹkún.
Kò ní í dáa fún ìyá ẹ̀. Bọ̀ wèrè yẹn wà nínú ilé tó ń dókó lọ́wọ́, ó ń dóbò. Ìwọ ló confirm ẹ̀ fún wa ń bì. Ẹ máa gbọ́n tó máa sọ ń bì yìí o. Ẹni tó ló sign, òun ló tún confirm ẹ̀ fún wa ń bí pé wọ́n ń do lọ́wọ́ ní Nàìjíríà. Ẹ̀yin náà fetí yín gbọ́, ẹ̀jẹ̀ àjọgbọ́, ó yá.
Lady yẹn tún wá wá Aláàjì wá sẹ́kọ̀ọ́. Ó wá pa Aláàjì pé òun ti wà lẹ́kọ̀ọ́. A lè ti ṣe wedding o, mo ti wà náà yó.
Ṣé ẹ gbọ́?
Ṣé o ń gbọ́ mi? Tí bàbá ẹ̀ máa ní àyàwó mi, Ọlọ́run á sọ ẹ láyọ̀. Ah, mi lè wé kí n wá bí kí n fún àwọn ọmọ mi lówó. Torí àwa la tún máa ń fún lówó ọjọ́ 200, ọjọ́ 100, ọjọ́ 500. Ó máa lóun ya pẹ̀lú kálájì fílẹ̀. Ṣé o ń gbọ́ mi kan tí mi sọ?
Mo ń gbọ́ yín.
Sórí ti máa ń ṣe ṣó, ṣé o ń gbọ́ mi? Ohun tó wà lọ́kàn mi ó ju.
Mo fẹ́ padà.
Ṣé gbogbo ìgbà tó ń wá sílé ọ̀dọ̀ tiwa táwọn à ń bá rìn kiri ó lè jẹ́ chairman local government àpápá.
Ẹ gbọ́.
Ó wá lọ ń gbé gbogbo àwọn obìnrin tàlájì ti fẹ́ rí. Tó ń gbọ́ mi? Ó wá lọ ń consult wọn. Ó wá lọ ń bá wọn. Ó lọ ń bá wọn lẹ́yọ kọ̀ọ̀kan fún wọn lówó. Àṣé àbúrò ẹ̀, ọmọ ìyá ọmọ bàbá ẹ̀, ó ń dó Aláàjì.
Yóò.
Lady yẹn tún wá wá Aláàjì wá sẹ́kọ̀ọ́. Ó wá pa Aláàjì pé òun ti wà lẹ́kọ̀ọ́. A lè ti ṣe wedding o, mo ti wà náà yó. Ṣé o ń gbọ́ mi? Tí bàbá ẹ̀ máa ní àyàwó mi, Ọlọ́run á sọ ẹ láyọ̀. Ah, Mi lè wait kí n wá bí kí n fún àwọn ọmọ mi lówó.
Ṣé orí pé olórí burúkú ni ẹ? So why living in denial? Ìwọ ló sọ fún wa ń bì pé ọkọ ẹ ó wà nínú oyún, ó dẹ̀ ń dó àbúrò ìkan nínú àwọn ọ̀rẹ́ ẹ̀, ó dẹ̀ tún ń parọ́ orí burúkú fún wa lẹ́gbàá tó gba ski. How you dey, bro? Sórí páyé ẹ ti bàjẹ́ fún rọ́, àní rọ́bà tiẹ̀ jẹ́. Meanwhile, ẹ àtijọ́ tí wọ́n ti ṣe marriage pẹ̀lú ẹ̀, kò dóyàn kankan rí o. Olórí burúkú, ṣebí wọ́n ló fẹnu ara ẹ sọ pé ó wà ní oyún, pé ó ń dóbò kiri, ó dẹ̀ ti fún ẹ ní STD bó ṣe wà yẹn. Ó ti ní STD o, sexually transmitted disease.